Ìdí rèé tá a fi lo Naira Marley gẹ́gẹ́ bí ẹni tí yóò máa polówó fún àwọn ọ̀dọ́ láti dáwọ́ lílo oògùn olóró dúró ní orílẹ̀-èdè Nàìjíríà, Àjọ NDLEA. Àjọ NDLEA, àjọ tó ń gbógun ti lílo oògùn olóró ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti lo gbajúgbajà òǹkọrin nì tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Azeez Fáṣọlá, tí wọ́n mọ̀ sí Naira Marley, gẹ́gẹ́ bí ẹni tí yóò bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ láti dá lílo oògùn olóró dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ náà ṣàlàyé pé àwọn lo Naira Marley látàrí pé ó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn olórin tí àwọn ọ̀dọ́ ń tẹ̀lé, pàápàá jùlọ àwọn tó ń lo oògùn olóró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ pé lílo oògùn olóró ní orílẹ̀-èdè Nàìjíríà kò dára sí àgọ́ ara wa, pàápàá jùlọ ní gbogbo àgbáńlá ayé. Kì í ṣe ohun tí ó yẹ kí àwọn ọ̀dọ́ máa lò torí pé ara ní padà ń fàbọ̀ sí. Àjọ náà wá ṣàlàyé pé lílò táwọn lò ó kò dí àwọn lọ́wọ́ láti náwó gan Naira Marley gangan fún rẹ̀ tó bá lo oògùn olóró ní ọ̀nà tí ò yẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní tá ò bá gbàgbé, ó tó ìgbà kan tí àwọn náwó gan Naira Marley ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí ọ̀rọ̀ oògùn olóró, ṣùgbọ́n ìdí táwọn fi lò ó ní àkókò yìí, ó jẹ́ èèyàn tí àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń gbọ́ ọ̀rọ̀ sí lẹ́nu dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nù táwọn ṣe lò ó, kì í ṣe pé bóyá ó ga ju òfin lọ, àti pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń jáde lórí ayélujára níbi tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń sọ pé ẹni tó jẹ́ pé òun gangan ni olórí àwọn tó ń lo oògùn olóró ni wọ́n wá lò gẹ́gẹ́ bí ẹni tí ó ń pàrọwà sí àwọn ọ̀dọ́ láti dá lílo oògùn olóró dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ó jẹ́ nǹkan tí àwọn lò láti jẹ́ kí ìmọ̀ràn ọ̀hún kó lọ sí etí àwọn ọ̀dọ́ dáadáa. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.